Hello, my beautiful people. Yà, ẹ káalẹ́. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìràpadà tí wọ́n ń sọ ní Cele lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Number one, ọmọ ìyá mi dùn ní mí, ọmọ bàbá Ọ̀ṣọ́fà. Màmá ló fún mi ní ọmọ Ọ̀ṣọ́fà. Yes, àwọn olóṣèlú bọ́ mi ọmọ Ọ̀ṣọ́fà fún mi. Màmá love me so much. Ẹ́ Ọlọ́run, ọmọ Ọ̀ṣọ́fà ní Ọlọ́run fún ní, ó fún ní oore ọ̀fẹ́ bó ṣe fọ́ṣọ́fà. Nǹkan tí màmá sọ nìyẹn. Bàbá ní nǹkan tí bàbá ń ṣe, ó ní ìyá ìṣe wẹ́rẹ́ báyìí. Mi ò ní dárúkọ ọmọ yẹn. Ọmọ kan ló ṣe lọ́gbọ́lọ́gbọ́ tó dákú nítòsí. Èmi dẹ̀ ń bọ̀, mò ń kọjá lọ. Náà bá ní, níyà ọmọ yẹn bá ń pariwo lórí bákọ́nì, "Ọlọ́run Ọ̀ṣọ́fà gbà wá, Ọlọ́run Ọ̀ṣọ́fà gbà wá." Bá ní, "À, my dear sister, what happened?" Ló bá ń dẹ́wọ́ dárúkọ ọmọ yẹn pé lágbájá ni. Mo ní, ah, mo ṣe gbé báàgì mẹ́rin bá ságòkè gbúrúgbúrúgbúrú. Mo bá bá ogun wọn ti dayọ̀ sí lójú, wọn ti da gbogbo epo nǹkan kan pé bóyá ó tiẹ̀ lè lajú, ó rànjú kankan kan bó ṣe ké ni. Wọ́n á gbà lọ́wọ́ mo ní kán lọ mú rọ́ọ̀bù wá fún mi. Wọ́n ṣàfún mi ní, wọ́n fún mi ní kankan náà lọ́jọ́ náà. Mo bá fi ọwọ́ mi, mo tì bọ̀ báyìí pẹ̀lú gloves. Mo sì fìdí ẹ. Nígbà ọmọ yìí ya, ó ya ìgbẹ́ tó yẹ gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ló yàgbẹ́ sí lára. Ikùn ẹ̀ tó ṣe békété yẹn ó lọlẹ̀ ní pẹ́, ló bá lajú ló lóun fẹ́ jẹun. Mọ́mì ní ó jẹ lọ́jẹ látàárọ̀ táwọn tí ń ṣe wàhálà lé ẹ lórí. Ó jẹ, ó lajú tán sí ló fẹ́ jẹun, wọn ní ó ṣe sáfún lóúnjẹ. Màmá ní, ẹ́, iṣẹ́ pápá ni ọmọ yìí ṣe, ọmọ Ọ̀ṣọ́fà ni ọ́. Àtijọ́ ni màmá ti ń pè mí lọ́mọ Ọ̀ṣọ́fà pé iṣẹ́ pápá ni mo ṣe yẹn. Because wọ́n ti gbé káàkiri káàkiri, wọn ò rójútu ẹ. Ó dẹ̀ débẹ̀, èmi kọ́ ni mo ṣe, Ọlọ́run ló ṣe. Ọlọ́run ló ṣe kíni? Ọlọ́run ló ṣe. Èrò tí ìtumọ̀ ọmọ Ọ̀ṣọ́fà tí wọ́n fún mi, òun nìyẹn o. Màmá ló fún mi lórúkọ yẹn. Ah, ó lọ́mọ Ọ̀ṣọ́fà ni. Oníkan tí bàbá ń ṣe ni màmá lágbájá ṣe wẹ́rẹ́ yẹn. Pé gbogbo nọ́ọ̀sì àdúgbò ló ti try, gbogbo doctor ló ti try, àwọn ò rójútu ẹ. Mo dẹ̀ débẹ̀ ọwọ́ lásán, mo gbélé tó ọmọ lajú. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. So ọmọ Ọ̀ṣọ́fà ni mí. Mo pẹ́ dáadáa ní Kétu. Mi ò dẹ̀ wọ̀jọ́ ní Kétu, Èkìtì mo ti wọ̀jọ́. No, Ilé Ifẹ̀ ni mo ti wọ̀jọ́. So mo tún lọ sí Èkìtì náà, the same thing. Iṣẹ́ Olúwa tó tẹ̀síwájú náà ni. Ìgbà tí mo tún wá wá sí Èkó, mo sì wá di ọmọ Ọ̀ṣọ́fà. So ọmọ Ọ̀ṣọ́fà tí mo wá dà yẹn, ó wá jẹ́ kán mọ̀ mí káàkiri everywhere. Ọmọ Ọ̀ṣọ́fà, ọmọ Ọ̀ṣọ́fà, ọmọ Ọ̀ṣọ́fà. Èmi last born papa. So ó jẹ́ kí n ní ìmọ̀ nínú ìràpadà. Mo wà nínú oyún àkọ́bí mi, mo lọ ń ṣe ìràpadà. Kò sí nǹkan ṣe mí, nǹkan ṣe ọmọ inú mi. Nǹkan ṣe kí ni, nǹkan ṣe mí, nǹkan ṣe ọmọ inú mi pàápàá kébékébé báyìí ni, kébé báyìí ni. Tó bá gbẹ́sẹ̀ báyìí, gbogbo ilé máa mì tìtì ní gbì, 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 gbì. Ọlọ́run tó fúnra ọmọ yẹn lágbára nínú oyún. Can you imagine? So tá a bá fẹ́ lọ ṣe ìràpadà, àgbà méje ó kọ́ mọ̀, tàbí àgbà mẹ́ta nígbà míì. Ó lè jóbìnrin méje, ọkùnrin kan wà níbẹ̀ tó máa ṣoore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ gbogbo àwọn eléyìí tá à ń lọ, èmi máa, gbogbo eléyìí tí mo lọ kó tó pọ̀ jù, oyún ni mò ń gbé lọ. Torí mo wà láyìíká, bá ti lóyún, mo like kí nǹkan máa ṣeré láyìíká. So tó bá dẹ̀ ní iṣẹ́ tó fẹ́ ṣe, màá tẹ̀lé wọn. Gbogbo ìgbà yẹn, kí ni iṣẹ́, kí ni mo dẹ̀ ń lò? Mò ń lo ìlẹ̀kẹ̀ kan pẹ̀lú àmùrè oní cross mẹ́ta. Ọ̀nà tí mò ń sọ yìí, mo dẹ̀ wà nínú oyún ìgbà yẹn. So tá a bá lọ sódò, ibi odò Òjòdú Berger yẹn, lábẹ́ bíríìjì Julius Berger, ibẹ̀ la ti ń ṣe o. Ìràpadà pín sọ́nà tó pọ̀. Ìràpadà oníkòkó wà fáwọn emèrè. Ìràpadà oní ìmọ̀ ọ̀pẹ ó wà tó kàn máa fi gbọ̀n wọ́n lára lásán. Ìràpadà tó ní kòkó yẹn, títa àwọn emèrè nìyẹn. Tí wọ́n bá ṣiṣẹ́, wọ́n á gbàdúrà sínú omi, wọ́n á fi tùràrí sí, fòróró sí pẹ̀lú kándù méje, wọ́n wá ti finú ẹni yẹn lára. Wọ́n á tẹ̀síwájú sínú kòkó yẹn, wọ́n á ní kó lọ fómi yẹn wẹ̀. Tó bá fi wẹ̀ tán, wọ́n á fọ́ kòkó yẹn mọ́lẹ̀. Àwọn àjàdí aṣọ tó wọ̀ lọ́kọ́ ló máa wọ̀ padà. Ìràpadà, tán bá gbàdúrà fún tán pẹ̀lú kándù méje, pẹ̀lú àgbà méje, wọ́n á ti gbé igi ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀.
Igi ọ̀gẹ̀dẹ̀ yìí ni wọ́n máa fi aṣọ tó bá aṣọ funfun tán bá rà, wọ́n á fi nu òun gangan fún ẹ̀ lára. Wọ́n á fi di ọ̀gẹ̀dẹ̀ yẹn, wọ́n á dẹ̀ mú kándù náà, wọ́n á fi lé lára, wọ́n á kó síbi ọ̀gẹ̀dẹ̀ yẹn. Wọ́n wá ní kó wọ inú kòtò, wọ́n á gbẹ́lẹ̀ kékeré. Inú kòtò yẹn ló máa wẹ̀ sí, tó máa fi kándù yẹn nura sí, tó máa dà sínú ẹ̀. Aṣọ tó bá wọ̀ lọ́kọ́ ló máa wọ̀ bọ̀. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bu ilẹ̀, wọ́n á wá bò mọ́ ọ̀gẹ̀dẹ̀ yẹn pẹ̀lú gbogbo omi tó fi wẹ̀ yẹn. That is simple ìràpadà tèmi mọ̀ tí àwọn tá à ń ṣe láyé bàbá padà tí mo mọ̀ dáadáa. For example, bàbá padà ti lọ ṣe iṣẹ́ ìṣẹ́gun mẹ́rin náà tó ń padà bọ̀, tọmọ wọn dì mọ́ wọn. Ẹ dádì mi, ẹ káàbọ̀. Ọmọ yẹn ṣe ó dolórí èèyàn ńlá nísìn nínú law bẹ̀kí ní ẹ̀ hot ọmọ yẹn. Iṣẹ́ ìràpadà lágbára gan. Iṣẹ́ ìyálésímọ́ náà, the same thing, ó lágbára. It's just like ìràpadà, because ilé tó ti lọ ṣe já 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 tó lé oṣù àtàjẹ́ jáde, ìmí ilé ta mọ́ ilé tí aṣọ tó bá wà nínú ẹ̀mí á ní ìwọ ṣé ìwọ ló wá lé òun jáde, òun á fojú ẹ̀ hè mọ̀. Tó bá gbónú kó ṣe kí ni, kó wà nínú ẹ̀mí gidi, wá lọ ṣe ìràpadà, wá forí gbé. Bẹ́ẹ̀ tó bá wà nínú ẹ̀mí, o lè forí gbé nǹkan kan. Ilé tó wá ní ẹ̀ tó bá ṣe ìràpadà yẹn kan máa kú. No, kò ṣẹlẹ̀ ńgbà tí táwa ti ń ṣe ìràpadà o. Ànínú oyún gọ̀gọ̀gọ̀ báyìí gbà oyún mi ò dẹ̀ ń ṣe oyún kékeré, oṣù 8, oṣù 7, mo dẹ̀ máa tẹ̀lé wọn, máa wà lára àgbà tájọ máa ṣe ìràpadà yẹn. Ó lè jẹ́ mi gan ni máa fi kinní gbọ́n ẹni yẹn lára, tí máa fi kándù yẹn nù lára, tí máa dà sínú inú ihò tó máa wẹ̀ sí. So tó bá the worst thing tó wà mẹ́rin pé tó bá ti ṣe tán, ẹ bá ti ń lọ, ẹ gbọ́dọ̀ wẹ̀yìn mọ́. Kò gbọ́dọ̀, ó máa ó gbà, olùṣọ́ máa kọrin lọ síwájú. Bàbá kínní ló máa ń kó wa lọ, bàbá Fred John òun ló máa ń kó wa lọ. Bàbá Leon náà wà láyé ńgbà yẹn. Àwọn ní bàbá international pẹ̀lú bàbá Sàlàkọ́, but ẹni tó kéré jù nú wọn ni Fred John, òun ló máa lead wa lọ sí abẹ́ bridge yẹn. Ìgbà míì a máa lọ sọ́nà Ajégúnlẹ̀, omi májídùn yẹn, àlọ́ máa ń ṣe ń bẹ̀ ńgbà míì. Bẹ̀tùgbà tó ti tí mòlù ẹ̀ ti jábọ́ sí ńgbà kan tó ń gbé bóòlù ẹ̀mí láàyè lọ ẹ̀bẹ̀ mọ́. Ẹ̀yà lọ́lọ́ ló tiẹ̀ ń ṣọ́ wa tí ò ti gbé wa mì láti ẹjọ́ yìí. Ṣùgbọ́n la fi ń lọ sí abẹ́ bridge ní Òjòdú Berger. Kò sẹ́ni tó kú ní international torí pa lọ ṣe ìràpadà, because we are all in Christ. Ẹ̀mí wà lára ńgbà yẹn, everybody máa máa pariwo fo ní kò sóso àtàjẹ́ tó fẹ́ dúró, kò sí ẹ̀mí ikú kan tó máa dúró gan mẹ́. Pàtó bá di torí gbogbo ẹ̀ ń gbóná, ẹni tó ń wẹ̀ fún gan pàápàá yẹn náà máa pariwo fo ní. So ẹ̀mí yẹn bá jáde kúrò lára ẹ̀, ó sá lọ ní, ó ń lọ sí gbóréréré gbá tó yẹ ti lè wẹ̀ dànù, tó ti wẹ̀ dànù yẹn, ó ti já lọ. Kò sẹ́ni tó máa kú nínú international, kò sí o. Almost every Saturday la dẹ̀ ń ṣe kínní, kò sẹ́ni tó kú o. So bẹ̀tí sìn nígbà yẹn kò sí envelope o. That is where the problem came from now. You cannot go to iṣẹ́ tó lágbára bẹ́ẹ̀ kan á lọ fún ẹ ní envelope. Bá ti gba envelope, o ti gbà kú nìyẹn. You are not in the spirit. You don't have to collect nothing from the àgùntàn tẹ́ mú lọ sódò lọ ṣe rà padà. Àdẹ̀ kì í pe ewúrẹ́ síbẹ̀. No, ẹni ẹ lè wá sọ pé ní Sunday kó pe ewúrẹ́, kó dáná rẹpẹtẹ, kí everybody jẹ. Ìmí ìtẹ́ lè pa màálù bínú ẹ̀ bá dùn bóun sọ pé àlàáfíà ìdílé nǹkan kan, àkànṣe ọpẹ́. Ó tẹ̀lé ṣe ọ̀wọ̀wọ̀ pẹ̀lú ẹ̀, àgbàdo pẹ̀lú àgbọn àti ẹ̀yìn ẹ̀wà, wọ́n á fòyín sí wọn, kálukú á jẹun, á lọ ilé ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó ń kú. Àwọn ọmọ kéékèèké òkú ń kú sẹ̀lẹ̀, àwọn arúgbó tó ti wọ 90, 100 plus, àwọn yẹn òkú ẹ̀ yẹn là ń sin lásìkò gbà yẹn. Ó lè dé international kan sọ pé ọmọ kékeré kan kú o, up to till now kò sí o. Àfi ìwọ tí ò bá gba Ọlọ́run ọ̀ṣọ́fà gẹ́gẹ́ bó ṣe yẹ kó o gbà, àfi ìwọ tó bá ń tojú bọlé kiri ló lè máa rí wàhálà he. Ìsìn wọ́n ti ń gba envelope, wọ́n ti ń gba envelope.
Mo ti lọ báyàn yálé sí mímọ́ ní kinní rí ní Victoria Island láti international. Mo ti lọ báyàn yálé sí mímọ́ ní Èbúté Mẹ́ta rí. A ti lọ Kòòdú rí. A ti lọ sọ́nà Ìpájà rí. Ilé ibi tí ẹni yẹn ń gbé nìyẹn. Bóyá ó ṣẹ̀ra lé tuntun ló ṣẹ̀ra lẹ̀ tuntun ló ní kí wọ́n bò ń yà sí mímọ́. A dẹ̀ ti lọ ṣèrà padà káàkiri almost all the time. Àwọn aláboyún bá ti lóyún, bàbá Fred John máa kó wa lọ sódò ni. A máa lọ wẹ̀ every 3 3 months. Yẹn la fi bímọ tó wà healthy. Tá a fi bímọ tó yẹ gbogbo wọn dàbí Ọ̀ṣọ́fà. Kò sọ́mọ Ọ̀ṣọ́fà tó ṣe fojú tó ṣe fojú ìkárẹ́ ní mú wàá jẹ yín ẹ̀ níṣu, especially àwọn ọmọ ọmọ Eliṣi kò yíra mi tàbí síbẹ̀. Wàá jẹ́ kí ni wàá jẹ yín ẹ̀ níṣu, because àwọn ọmọ yẹn wá látọ̀dọ̀ bàbá God ní straight. So that's because they wọ́n ti forí wọn sọlẹ̀ sínú ilé Ọ̀ṣọ́fà yẹn, sí inú church ìjọ mímọ́. Wọ́n wá pẹ̀lú agbára ni, wọ́n wá pẹ̀lú agbára ni. Ìgbà tẹ́mi wà ní international, a sí òkú ọmọdé o. A ṣe kí ni, a sí òkú ọmọdé o. I was the first secretary of gbogbo ìyàwó olùṣọ́ àgùntàn ní international. Èmi tí mo kọ́kọ́ ṣe nì. Kò ju 2 months ẹ̀bí nǹkan ni mo wá sí Amẹ́ríkà. Èmi tí mo kọ́kọ́ ṣe nì. Ìgbà tí mo débí ni mo dá list orúkọ yẹn padà fún wọn. Mo tún kó wá, mi ò rántí. Mo ṣe wàá kó fún bàbá ló lọ kó fún wọn ní international. Èmi tí mo kọ́kọ́ ṣe secretary ìyàwó olùṣọ́ àgùntàn tá a ṣẹ̀ṣẹ̀ dá meeting sílẹ̀ ńgbà yẹn, èmi tí mo kọ́kọ́ ṣe nì. Kò sínú gbogbo àwọn ọmọ ìyàwó olùṣọ́ àgùntàn lọ bá sí òkú ọmọ nínú ilé o. No, àwọn ọmọ yẹn ń ṣoríire, wọ́n lọ school, wọ́n ń bọ̀ ni. Torí bá ti di bí ogun bá ń bọ̀, wọ́n á ní kán máa bọ̀ ní ṣọ́ọ̀ṣì kan wọ́n wá sáàbò. Ààbò lẹ́ everybody ń bọ̀. Bí nǹkan bá ti máa ṣe ààbò ni. Tẹ́yìn bá ti lè lóyún ní international bá pẹ́ Fred John àmà níwò ẹ̀yin oníkù kéńkéńkéńkéńkéń ẹ̀dẹ̀ mọ̀ pé Yorùbá Fred John wà á rẹ́rìn wà á fẹ́ tọ́. Ẹ̀yin tẹ́ bímọ lẹ́pẹ́tẹ́ lẹ́pẹ́tẹ́, tẹ́ bímọ lẹ́pẹ́tẹ́ lẹ́pẹ́tẹ́, tẹ́ ń gbẹ́kù lọ jókòó sínú ilé, òun ò ní wá báyìí nínú ilé yẹn. Wá sọ pé ìyá kan fẹ̀jú mọ́ ẹ nínú ilé o. Ẹ gbé ọmọ Ọ̀ṣọ́fà wá sí church. Ó kálukú ló ní pillowcase. A máa sùn ní pé tá a máa tọ́ ikùn léra báyìí ni. Èmi ìyá John tó ń ta kínní, àjọbímọ sí at the same time ni. Òun bí last born nígbà yẹn, èmi bí first born ti tèmi. Àpọ̀ bẹ́ẹ̀ yẹn, kálukú máa mú bẹ́ẹ̀dì ti tẹ̀, kò dẹ̀ sí jà. Àjọmàjò mọ́yò pẹ̀lẹ́kọ pẹ̀lú oríṣiríṣi oúnjẹ tí a bá gbé lọ sí church gbà míì, àgbọn àti gàrí àti míìkì. Inú ìfẹ́ kan lájọ máa jẹ́, kò sí ìjà. Gbogbo àná ní bàbá fẹ́ jọ máa kó lọ sódò àníyá odò yá. Ẹ mú ìdà kan, ìmọ́lẹ̀ kan, ọṣẹ àti kànrìnkàn, gbogbo ẹ̀ ₦3 ni. Odò yá, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ₦3 ni. Odò yá, wàá wẹ̀ dáadáa. Tí wọ́n máa bímọ báyìí, wẹ́rẹ́ ni, wẹ́rẹ́ ni. Ìyá ké ọmọ àfọ̀hún, kò dẹ̀ ní sí complication kankan. Bẹ̀tí ń sìn oríṣiríṣi la dẹ̀ ń gbọ́, because tí wọ́n bá ti lọ ṣe, wọ́n máa gbọ́ envelope lẹ́yìn. Wọ́n bá lọ yálé sí mọ́sìn, wọ́n máa gbọ́ ọmọ mi ẹ̀ tí fún wa ní envelope. Ìjọ́ tí mo kọ́kọ́ gbọ́ kínní yẹn, ah, mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Envy what? Ó ní envelope. Ah, mo nígbà tẹ́mi wà nílé à ń ṣe yẹn, á ló yẹn ti common sí yín bẹ́ẹ̀ bá fáwọn envelope, àwọn olè lọ bìkan. Mo ní ẹ́ o, envelope ńlá ti fowó sí envelope. Báwo ni o ṣe ní forí gbógun? Báwo ni o ṣe ní forí gbógun? Because ẹni tẹ́ fẹ́ gba ẹ̀yìn ikú kúrò lára ẹ̀, kẹ́ ẹ fi gbálẹ̀ gbọ́n sígbó kó máa sá lọ. Ẹ wá gbọ́ owó ikú tó fẹ́ pa yẹn, lẹ ti gba envelope, ẹ ti gbà mọ́ envelope, ẹ ti gbọ́ owó ikú. Yes, bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn tó ní wọ́n kú yẹn lọ bí wọ́n léèrè, ṣé wọ́n gba envelope? No, èmi sọ ni o, ẹ lọ àbí bóyá àwọn tó wọ́n lọ tó ń lọ ṣe ìràpadà, ṣé wọ́n gba envelope? Wọn ò ní sọ síta. Tó bá ti lọ yarí sí mọ́tò gba envelope, wàhálà ló gbà. Ilé wàhálà tóbìnrin yẹn rí inú ilé ẹ̀, tókùnrin yẹn rí inú ilé ẹ̀ tó lọ bá yalé sí mọ́, ó ti gbà, ó ti forí gbé torí envelope tó gbà. Ẹni tẹ́ lọ ṣe ìràpadà fún, tẹ́ gbowó lọ́wọ́ ikú tẹ́ fẹ́ lé dànù kúrò lára ẹ̀ kó lálàáfíà, ẹ ti forí gbé, ẹ ti forí gbé. Àwọn bàbá bàdàn ń gba owó, ń gba ayé títí wọn, wọ́n ń gbà ó.
Wà tó dẹ̀ ká wa náà báyìí tán tì sí wa tán ní ká máa ṣe, mí rò pé mo gbé envelope lọ́wọ́ èèyàn rí. Nǹkan tó kàn kọ́ mọ̀ ńgbà yẹn ni ẹlòmíì lè ra sùtánà, aṣọ tuntun tuntun, kò dẹ̀ sẹ́ni tó máa sọ fún akànrà, wọn á kó sí church, wọn á yà sí mímọ́, wọn á ní ẹni tó ṣe ṣiṣẹ́ tán sìn nìkan fún wọn. Ìyẹn sì dá, wọ́n máa yà sí mímọ́, ikú yẹn ò lè sí lára ẹ̀. Wọ́n ti fẹ́ àti fi tùrù ẹ̀yìn perfume àti fi sẹ́mi sẹ́ ẹ̀, á ti fi gbọ́n gbogbo ìdọ̀ kúrekúre tó wà lára ẹ̀ dànù. Bó bá wọ̀ ọ́, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Sùtánà ló kọ́ mọ̀ ń gbà yẹn tó máa fún yẹn, wọ́n dẹ̀ ní ran ọ̀pá márùn-ún ni. Kì í dẹ̀ ṣe pé bóyá ẹnìyẹn ló máa bí èrè. Ẹni tó lẹ́sẹ̀ lọ ṣe nǹkan fún nínú ẹ̀ máa dúpẹ́, ẹ ṣeun, mo dúpẹ́ o. Àwa ra sùtánà, á sanwó, ẹ wá lọ gbà. Kì í ṣe pé bóyá òun ló máa kó lé yín lọ́wọ́, ó lè jólùṣọ́ àgùntàn ló máa fún yín, tàbí kó lóun ti sanwó pé kẹ́ ẹ lọ gbà á, kó jẹ́ ìyá tó ń tà ló máa fún yín. Bẹ̀tí ń sìn, ẹ máa béèrè owó lọ́wọ́ ẹnìyẹn, yẹn náà á ti kó sínú envelope fún wa, máa fún wọn ní kọ̀ọ̀kan. Ah, ikú ló fi lé yín lọ́wọ́ yẹn, ọ̀nà ìdá tí wọ́n ní máa yíkú. So ká ṣọ́ra. A lot of iṣẹ́ ìdìdì tó wà nínú Celestial, kò sí tó burú jù nú ẹ̀. Tí Celestial bá ń fọ́ ìkòkò, kò bá di ogun ayé, ogun ayé, áńgẹ́lì já mú kòkó fọ́, áńgẹ́lì já sígbò síta. Ah! Ìyẹn ló fẹ́ máa gbowó fún, ọ̀ràn ló gbà. Áńgẹ́lì já mú kòkó fọ́, òun ló fẹ́ gba envelope sí, wàhálà ló gbà. Èmèrè tó fẹ́ kógi fún, tó fẹ́ fi àmùrè gbọ̀n ní kíní gbọ̀n lára idà, bọ́n ṣe ń gbọ̀n ẹ̀mí yẹn lára ẹ̀, tó bá ṣe tán wá fún ẹ lówó, ẹ̀mí tó jáde lára ẹ̀ ń bọ̀ lára tiẹ̀, wọ́n náà máa bẹ̀ sí ń ṣe kúrekúre kiri. Òun á dẹ̀ máa jíṣẹ́ correct. Oríṣiríṣi máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹ nínú ilé ẹ torí o gba envelope ni. Ẹ má gba envelope mọ́. Tẹ bá lọ ṣèràpadà, ẹ má gbẹ, ẹ má dẹ̀ lo ewúrẹ́ létí odò mọ́. Kò sí, it is never done. Kò sí nínú ìlànà Celestial Church of Christ tí ó wáyé láti ọ̀run gbọ́wọ́ bàbá wa Bíléwú Ọ̀ṣọ́fà, tó ní kó jẹ kémi náà jẹ, ká ní ìrọ̀rùn, ká lè bọ́ nínú ogun ayé. Wọ́n ń fi ewúrẹ́ lọ sí etí odò. Mi ò méwúrẹ́ lọ odò rí o. Bẹ́ẹ̀ a lè ṣe pèsè ní church, ojoojúmọ́ ní Cele ń jẹ́ pèsè. Ìyẹn ti di ìyẹn ò sí nínú nǹkan tí ò dáa, because ó yìí better ju pé ká lọ máa róúnjẹ jẹ níta. Tẹ́ni tán ní kó wà láàbò, ó di dandan kó jẹun. So tó bá gbóúnjẹ wá, èmi náà gbóúnjẹ, a máa gbé wà gànyìn wá, ẹni máa gbé òmòyè wá, ẹni máa gbé ẹ̀wà, rice àti kí ló ń jẹ wá, ẹ̀gbọ́n àgbọn àti àgbàdo àjẹpọ̀, gàrí àtẹ̀pà wíwó, gàrí àtàgbọn wíwó, òmòyò àtẹ̀kọ wíwó. Gbogbo nǹkan tá à ń jẹ láyìíká nìyẹn, because èrò máa ń pọ̀ láyìíká. Ibi ni Amẹ́ríkà bí ni mo dé tán ti ṣọ́ọ̀ṣì, mo ní ẹ́ ẹ̀ ń ti ṣọ́ọ̀ṣì, wọ́n ní máa lọ bí iṣẹ́. Mo ní ó parí o, 24 hours kọ́kọ́rọ́ ti sọnù ní Kétu ti pẹ́. Wọ́n bí irun bá pa tí wọ́n bá tẹ̀ náà ti ṣọ́ọ̀ṣì, wọ́n kàn pàdé ni. Kọ́kọ́ bá là ń jáde lọ ṣe gbogbo kinní wọ̀nyí. Gbogbo àwọn tó ti lọ yẹn, kí n má máa dárúkọ ọmọ, ilẹ̀ ti ṣú. Wọ́n pọ̀ láwọn wòlíì wòlíì, gbogbo ìyá mẹ́gbọ́dọ̀ fọwọ́lé àǹtí ẹ̀ wòlíì Ṣadé, gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n máa wà láyìíká. Ìgbà tí friend bá ń kó wa lọ sódò pẹ̀lú bàbá Sàlàkọ́, bàbá Sàlàkọ́ ò tí kú ńgbà yẹn, bàbá Lèhàn náà sì wà ní ayé ńgbà yẹn. Bàbá ò kàn lè ṣe nǹkan kan, bàbá ti dàgbà. So bọ́ọ̀ náà tí wọ́n fẹ́ ti church, wọ́n lè ti church, ó di dandan ẹni bá so oúnjẹ kí everybody máa jẹun lọ ni. Bẹ̀tí ń sìn kọ́, tó bá ló fẹ́ mú wòlíì kan lọ sódò lọ wẹ̀ ń sìn, ẹlòmíì gan máa ní kán fò ní kọ́kọ́rọ́ mọ́tò. Òun gbọ́dọ̀ hallelujah. Àwọn Olúwa sọ wípé ẹ limousine ní ẹ gbọ́dọ̀ rà fún mi. Olúwa sọ wípé Lamborghini la máa gbé lọ sétí odò. Olúwa sọ pé ẹ fi $1 billion sínú envelope. Ìyẹn ló kù tó ń ṣẹlẹ̀ ń sìn. Tó bá ṣiṣẹ́ tó iṣẹ́ wá yílé lórí, á máa ṣe bí wèrè kiri. Tó bá pàdé wòlíì míì láàrin ọjà, bá máa ní ẹ́ kí ló ṣe woman, kí ló ṣe máa nì, pẹ̀lú iṣẹ́ burúkú burúkú tí wọ́n lọ ṣe. Wòlíì Celestial kì í pọ́n láṣọ, ìyà ò kì í gbọ́dọ̀ jọmọ Ọ̀ṣọ́fà, because níbi tí owó Élì wà, fẹjọ́ máa pín kárí báyìí ni. Èmi ò kì í gbà ní ẹ̀ torí mi sínú ọmọ Élì.
Ìyàwó olùṣọ́ lèmi, ó máa pín kárí báyìí fún everybody wọn. Ìyẹn owó iṣẹ́ wọn ni ò kì í ṣe owó wọn lọ yálé sí mímọ́ o. Wọ́n ń gbowó oṣù, so wọn lè wọ́n kí owó ọ̀kọ́ mọ̀ tán fún yàn gbà yẹn sẹ́. Kò bí tí ẹ gbọ́ rí pé èèyàn kan gbowó sílẹ̀ fún no. Lẹ́yìn ìyálé sí mímọ́ no, kò sí envelope, but sùtánà kọ́ mọ̀. Ó lè gbóúnjẹ wá, ó lè gbé gift oríṣiríṣi èso rẹpẹtẹ wá. Wọ́n á ní ẹni tí a lọ bá yálé sí mímọ́ nǹkan tó gbé wá ní àádẹ́jọ jẹ́. But wọ́n máa yà sí mọ́ nínú church. Olùṣọ́-àgùntàn á yà sí mọ́, Fred John á yà sí mọ́. Mo tiẹ̀ jẹ́rìí ẹ, omi yà sí mọ́ yẹn ò kí ń pẹ́. A tún bu owó, a bù lé woman tó gbé sílẹ̀. A ní wọ́n máa bọ̀, amọ̀rọ̀jẹ tó gbà fún wa, amọ̀rọ̀jẹ tó gbé wá fún wa. Bàbá Kólòlò, a fomi yà sí mọ́, a fi wọ́n lórí, a ní kó tẹ ọwọ́ ẹ̀, a fi sí ẹrù tó gbé wá dà sí. Ànúyà. Wòlíì kílà ń kó, ṣé ká máa jẹ́? Àtàwọn wòlíì tó gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, àwọn tó já gbàgbàgbà church, a máa bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn kó tó di pé ṣe máa fọwọ́ kankan tó jẹ́. Bẹ́ẹ̀ tí ń sìn kán, wọ́n bá ti ń gbé jẹ dán tí ń bò, wọ́n máa gbọ́, "Ẹ bá ń bú tèmi o." Kò sí pọ́n yà sí mọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá gbé yẹn, wọ́n gbọ́dọ̀ yà sí mímọ́. Wọ́n á gbé cross sórí ẹ̀, wọ́n á daṣọ agbádá pẹpẹ yẹn bò, wọ́n á yà sí mímọ́ pẹ̀lú candle. Candle yẹn á jó tán kán tó ṣẹ̀ ṣí kúrò, kí everybody tó ṣẹ̀ṣẹ̀ máa pè, wọ́n á tún wá gbàdúrà sí. Kán tó bẹ̀rẹ̀ sí ní máa jẹ́. Bẹ́ẹ̀ tí ń sìn, wọ́n bá ṣà ti gbé dé, wọ́n ti pín envelope kan dẹ̀ máa jẹun. Wọ́n bá rẹ̀ jẹun lọ lójú ọ̀nà ọ̀run àwa gan. Ọjọ́ kejì wọ́n á gbọ́ ló ti kú. Báwo ni ò ṣe ní kú? Orí ẹrù ẹlẹ́rù ló forí gbé. Ẹrù ẹlẹ́rù ló forí gbé. Iṣẹ́ kan wà tó jẹ́ pé tó máa tún ṣe tó tún jẹ́ rà padà míì. Wọ́n á ní kó kó candle dání. Wọ́n bá ti gbàdúrà sí candle yẹn tán, wọ́n á fi nu ẹni yẹn lára, wọ́n á ṣe gbogbo ẹ̀. Wọ́n á dà sínú omi. Ẹ̀wà tó bá gbá tó bá tá a bá jẹ, tí gbogbo church bá jẹ tó ti yà sí mọ́, inú omi yẹn la máa san ọwọ́ sí, omi yẹn ló máa lọ fi wẹ̀ bóyá kò rọ́kọ fẹ́. Àwọn tí lé ọkùnrin kan bọ́ sí kan, wọ́n kàn lé kiri. Tó bá dẹ̀ ṣe báyìí, ọjọ́ kejì ló máa pàdé ọkọ ẹ̀. Ìràpadà náà nìyẹn. Èèyàn kan ò lè, ṣé ẹni tó ṣẹ̀ṣẹ̀ lọ wẹ̀ ló máa pín envelope fún ẹ? Ó ń wẹ̀ tán báyìí, ó ń gbanú ilé, wọ́n á tún gbé síwájú Olúwa ní pẹ̀lú aṣọ agbára. Ọ̀ ìmí wọn á ní kó máa lọ ilé ẹ̀, ó lè lóun lọ ibi iṣẹ́. Ọjọ́ kẹta àbí ọjọ́ kẹrin á wá sọ pé á lóun ti rọ́kọ. Kì í dẹ̀ sọkọ kékeré, ọkọ gidi. Tó jẹ́ pé àwọn yẹn, àwọn tó máa máa fowó tákà ní ṣọ́ọ̀ṣì, wọ́n máa ra ìmọ́lẹ̀ kan ní $1 million, ẹnu ₦1 million. Òun làwọn ọkọ tán máa ń fẹ́. Because ẹ̀mí mímọ́ ló yàn fún wọn, ó ti mú ìdọ̀tí àbàwọ́n ayé kúrò lára wọn. So di dandan kọ́ lọ́run wá fún ní titi ẹ̀ tó máa fún ní fọkànbalẹ̀. Ó dẹ̀ jẹ́ tó ń wọ́ ọmọ náà ní the same thing. So ẹ má gba owó mọ́, ẹ má gba envelope mọ́, nǹkan tó ń fa wàhálà nìyẹn. Ewúrẹ́ tẹ́ ẹ mú lọ, wàhálà lẹ kó sí. Kò sí ewúrẹ́ tó, kò sí nǹkan tó ewúrẹ́ fẹ́ lọ ṣe lódò. Kò sí, wọn dẹ̀ kí ń pa kinní sí kòtò tán máa gbé máa dín yẹn. Ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú aṣọ funfun tán fi dín yẹn àti candle méje, ó tán o. Tẹ bá dé Òjòjú Berger sí, ẹ rí àwọn ọ̀gẹ̀dẹ̀ tó so síbẹ̀, àwọn ọ̀gẹ̀dẹ̀ sẹ̀lẹ̀. Àwọn ọ̀gẹ̀dẹ̀ sẹ̀lẹ̀ ló wà níbẹ̀. Tán ti gbọ́ ọmọ kan tó ń kálukú kò ń bọ́lẹ̀ tán ń jẹ tí wọ́n tán ń jẹ. Nǹkan tí sẹ̀lẹ̀ ń lò tèmi mọ́ nìyẹn o, ní ìràpadà o. Ìmíì wà tó jẹ́ pé àwọn olùṣọ́ máa ń ṣe, especially bàbá àwọn ọmọ mi, my late husband. A máa dàda ni wọ́n ṣe wé mi yẹn, mi ò bá wọn lọ. Ẹ̀ẹ̀mejì tán ṣe ní ìlú yìí bí mo wà nínú oyún mi lè lọ. Mi ò mọrú iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ kò sí ewúrẹ́ ń bẹ̀. Wọ́n pa ewúrẹ́, ọlọ́pàá tí ẹ̀ dúró tì báyìí tó fi ṣe tán ni. Ó ní bóyá ènìyàn máa gbé jù sínú àjà ilẹ̀. Ẹ̀mú ni máa lọ. Màá sọ fún wọn lé pé ibi tó bá ṣe Olúwa dédé, ìbẹ̀rẹ̀ o. Ah, olúwo obìnrin ò dá mi. Ah, ṣé màá wá tẹ̀lé ẹni? Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní ṣe yẹ̀yẹ́ ní church ní Rhode Island. So kò sí ibi tí wọ́n ti ń ṣe kíni tán ti ń mú ewúrẹ́ lọ ṣe ìràpadà nínú ìjọ mímọ́ o. Ẹ̀yin olùṣọ́ àgùntàn tẹ̀ mú ewúrẹ́ lọ, ẹ ti dorí ẹ̀ kodò. Sẹ̀lẹ̀ ò dẹ̀ kí ń lo candle dúdú, wọn kì í lo pupa. Nísìnyí, wà á rí olùṣọ́ àgùntàn, wòlíì Sẹ̀lẹ̀, candle pupa, candle dúdú ni ní àpò ẹ̀. Wọ́n á tó abẹ́rẹ́ sí i lára, wọ́n fi máa ṣe káàkiri. Báwo ni ẹ̀rù ẹlẹ́rù ò ṣe ní dàlẹ́ ẹ lórí? Gbogbo wọn yẹn ò sí níbẹ̀. Àwọn bàbá kan ti jáde sí bàbá bí bàbá ọkọ náà jẹ́ fún mi látàjàṣẹ́. Mi ò rántí orúkọ bàbá yẹn, wòlíì ni wọ́n ti ń fi àwọn ìlànà oríṣiríṣi wọ́n ṣe kíni, wọ́n fi ń hàn wá. Ẹ listen sí wọn. Tàbí kẹ́ lọ sí Makoko, ẹ lọ sọ́dọ̀ bàbá Kíkí, àbúrò bàbá òkè. Ẹni kan sọ ìlànà fún yín.
Brother Samuel, ṣé Samuel ni? Àwọn gbàgbé orúkọ wọn, wà ní international. Olùṣọ́ Tọ́ṣọ́, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn, ẹ lọ bá wọn. Bàbá Núnáyán náà nìbàdàn, the same thing, ẹ lọ bá wọn, wọ́n á ṣàlàyé fún yín. Àwọn yẹn náà gbó sí di iṣẹ́ tó lágbára bẹ́ẹ̀ yẹn. Àwọn àgbààgbà Sẹ̀lẹ́ nìyẹn. Ẹ má kàn dórí kándù kodò, ẹ má dórí kándù kodò mọ́. Kò ṣeé gbọ́ létí pé Sẹ̀lẹ́ ń tan red and black. Ẹ mọ àwọn tán mẹ́rin sì tán ṣe kí ni ẹsẹ̀ wọn ti fẹ́ máa gbé ritual wọ Celestial Church of Christ. I'm telling you this. Ó gba àwọn tán ní wọ́n kú tán kú yẹn, tẹ́ bá lọ yẹ̀ wò dáadáa, tán gbé wòlíì gidi sẹ́mi. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ má ṣe mọ́, ẹ má mewúrẹ́ lọ mọ́. Ọ̀tọ̀ ní kán mewúrẹ́ dòdò, kan yọ ẹran okùn kúrò lọ́rùn ewúrẹ́, kan kì bọrùn àwọn tán jọ lọ. Àwọn adélé, àwọn yẹn á máa kú bí ewúrẹ́. Wọ́n ti lò wọ́n. Èmi ò ní wọ́n lò wọ́n o, mò ń sọ fún yín ni o. Ẹ má mewúrẹ́ lọ mọ́ o. Ẹ má ká má sọ pé ìyàwó òkè ló sọ pé wọ́n lò wọ́n, mí lẹ́ lò wọ́n o. Bẹ́ẹ̀ tí wọ́n ti gbé ritual wọ Celestial, bẹ́ẹ̀ ṣe ń gbé wọlé yẹn, tètè ya máa gbé jáde síta. Ẹ máa ṣe kí ni? Ẹ máa gbé jáde síta. Ẹ má jẹ́ kó dúró rárá rárá, torí ìjọ mímọ́ kì í ṣe ìjọ àbàwọ́n tẹ̀lé kó àbàwọ́n bá. Ìjọ mímọ́ kì í ṣe ìjọ tí ayé máa sọ pé ìtàn máa dẹ̀ tún ṣe sí àrírú ẹ̀rí, ó ti wàá pọ̀ rẹpẹtẹ síta ń sìn. Ìjọ tó mọ́, tó clean clear sí gbogbo ayé ni. Kò sí nǹkan kan lábẹ́ pẹpẹ ju láńtà tí ní nọ́mbà NEPA bá lọ kán gbé láńtà síta, ó tán o. Nítèmi náà tó wà lábẹ́ pẹpẹ ni àti agogo ìgbàlà tán lù o. Bẹ́ẹ̀ tí ń sìn, àwọn kan ti ń gbé ritual wọ Celestial o. Fred Tọ́ṣọ̀, má gbà fún wọn. Bó ṣe kẹ́ máa fi wọ́n ré. Àwọn bàbá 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 tó wà lẹ́nu ẹ̀ gbogbo, ẹ má gbà fún wọn o, because nǹkan tó fẹ́ dá sílẹ̀ kò ní dá o. Àwọn èèyàn ti ń yọ ẹsẹ̀ ní church. Àwọn tí mo mọ̀ tó ti yọ ẹsẹ̀ bá tó ń pè mí, tó ń sọ mí ní, ẹ má jẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ má jẹ́ kí nǹkan gba sùtánà lọ́rùn yín. Ìjọ mímọ́ sì wà bí ìjọ mímọ́ ṣe wà o. Èèyàn kan gbàdúrà kò rí bẹ́ẹ̀, lọ jókòó síbẹ̀. Tó bá ló máa fi tèmi ṣe example, má fi ṣe example o. Ntòlúwa ní kí n ṣe ni mò ń ṣe tí mo ṣe wà yìí o. Tolúwa bá ní kí n go, I will go. Tolúwa bá ní don't go, màá jókòó mi. Ebi ò pa mí, àbí kí n jáde síta kí n máa ní ẹ jọ, ẹ fún mi lówó, account number mi rèé. Ọlọ́run ò ní jẹ́. Iṣẹ́ tí mo ti ṣe nílùú títí di ọjọ́ alẹ́ mi tí máa fi ọ̀pá tẹ̀lẹ̀ báyìí, máa máa jẹun lọ sí presido lọ́rùn níbí ni. Mo ń jẹ́ sí Uncle Joe lọ, ẹ màmí o, sorry o, Uncle Joe, good evening o. Mo ń jẹ́ sí Daddy Trump lọ́rùn sìn. Mo ń jẹ́ sí Daddy Trump lọ́rùn sí. Mo ń gbowó oúnjẹ mi pàṣípàṣí, owó ìjọba ni. Iṣẹ́ tí mo ti ṣe wọ́n fún mi títí di ẹ́ tí gbogbo orí fi máa funfun báyìí, máa máa gbà á lọ ni. So mi ò ní ever jáde síta kí n gbé abọ́ pé ẹ bá ń fowó sínú ẹ. Ọlọ́run ò ní jẹ́. So mi ò gba owó kan, mi ò béèrè owó lọ́wọ́ anybody o. Mo sorry, èmi ń sọ ilé ìfihàn pé ìjọ mímọ́ ò lè kúrò ní ìjọ mímọ́. Lúlì lúlì oore ọ̀fẹ́ wà ń bẹ̀. Ìdàkejì Celestial pàṣán tó wà lẹ́yìn ilẹ̀kùn, ó wà nínú pẹpẹ. Tẹ́ pé ìwọ tó bá ta wọ́nranwọ̀nran á fi nà ẹ́, wàá dá yàtọ̀. Nǹkan tí wọ́n ń ṣe ní ìta, kíní tí mo dárúkọ yẹn, àwọn lè ṣe kán go away with it. If you do it in Celestial, you will never go away with it, because the pepper we have in Celestial Church of Christ is powerful more than no nonsense. The angel in the Celestial Church of Christ cannot take those nonsense. They will not. The person will die. That's what's going on now. Yes. The luli luli oore ọ̀fẹ́ can never never work with dudu. No. Don't try it. They can never work together. If you want to do your do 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 do, do it.
Outside. Don't bring it to Celestial Church of Christ. Some people say, mo rí lady kan nínú kìnìún youth tó ní ẹ tó bá ṣe dúdú wàá kàn kú dànù. Hey, àǹtí mi máa, I'm sorry o. Táwọn màlẹ́kà ò bá gba dúdú lọ́wọ́ ẹ̀, tó bá dánwò, back to the square one ló máa jẹ́ wá jẹ́ láíláí. Tó bá ní kọ́mọ́ kí náà pè àgbàdo tó bá fi sórí iná, tó bá jóná, tó dúdú díẹ̀, tó bá ní kó wá gbà, wá tú dànù, wá ló jẹ nǹkan tó ti rọra ní dúdú ẹ̀ yọkan ó máa sá. Kì í ṣe gbogbo àwọn tó wà ní Celestial ní ń jẹ́ wọ́n gbà kan lo dúdú. So I'm giving you this information now. Má wait pé èèyàn kan ní ẹ kó wá gba oúnjẹ, kó èèyàn kan ní kó wá gba bàǹtẹ́, kí wọ́n náà lọ bẹ̀ kó lọ gbà sóbi tó ti gbé bàǹtẹ́ sí ìdí yẹn. Ìyẹn tọ́nà ò bá jẹ́ kí nǹkan kan ṣe ẹ́ ń bẹ̀ tí máa dúpẹ́ tó bá délé láyé àtàlàáfíà. Ẹlòmíì dẹ́ lè gbé sídìí kó máa lò lọ́tì ẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe. Àmọ́ tí wọ́n bá dán wò, ọ̀ràn ló dán wò. It will not work. Ìkíní tó ń ṣe ń sìn, tó ń gbà bí ẹni gbégbá tí wọ́n ní wọ́n ṣe ritual àbí kan, kò wọ́ Celestial. Ẹ má dán wò, ẹ má dán wò, kò wọ́ Celestial o. It's like o fẹ́ buyọ̀ sínú omi, ó máa domi ní lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa domi ní, because angel tó wà ní Celestial kò gbà á. Ṣé Holy Michael ló máa lajú sílẹ̀ pé kán fi nǹkan èèyàn fi nǹkan kó dẹ̀ máa wòran? Àìní yẹn máa jẹ gbà ẹ̀. Ó nìkan kọ́ ló máa jẹ́ ọmọ ẹ̀ títí dé ìran kẹrin nínú ilé ẹ̀ ló máa jìyà yẹn. So don't even try to bring that to Celestial Church. If you do it, tí pẹpẹ ò báyìí tí ìbínú sí ẹ, àjẹ́ pé bóyá kì í ṣe pẹpẹ Cele bẹ́ẹ̀. Tó bá ṣe nínú iwájú pẹpẹ Cele pé nǹkan tán ṣe ń sìn, everybody tí ń ṣe jàre, kérúbù tí ń ṣe jàre, àwọn kan tí ń ṣe, wọn náà fẹ́ dán wò. Jọ, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, má ṣe o. I'm begging you, don't ṣe kí ni, don't do it. Má ṣe o. Rọra ṣe kí ni, kó yá gbọ́n ọwọ́ ẹ, kó gbọ́n ẹsẹ̀, kó fọwọ́ ẹ, kó kúrò bẹ́ẹ̀. Sọ fẹ́ ni ẹ pé, "I'm sorry sir, I cannot wait to see this." Kò lè work. It can never work. It's like you want to move, you want to take ẹ̀yin current conductor, ẹ̀yin physics students, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe kinní yín, ẹ fẹ́ mú positive àti positive papọ̀, ṣó lè ṣiṣẹ́? It can never work. Ó máa gbaná ni. Negative àti negative kò ní lọ until when you take it black separate, you take red separate. Ó tiẹ̀ ti battery tá à ń lò yẹn gan, tó bá fi kíní cable méjì yẹn kan lọ́, máa gbaná ni. It's like a Celestial Church of Christ. Tó bá fi red yẹn kan blue, bó máa buná ni pọ́ọ̀, ó lè bá battery yẹn jẹ́ gan. Ó tán. N tó wá nìyẹn, Celestial Church of Christ nìyẹn. Kò bá mú o. Mò ń sọ fún ẹ kí kí ni kò bá mú, má try ẹ̀. Yà gbé àgbélébùú yẹn bó ṣe ń gbé, kó máa tẹ̀lé Ọlọ́run lẹ́yìn. Ṣọpẹ́, ṣètọrẹ àánú, ṣèpèsè, jó dáadáa, thanksgiving ní church, àkànṣe ọpẹ́ lóríṣiríṣi, bó bá ṣe lè ṣe dé. Dáwó ṣọ́ọ̀ṣì, kò dẹ̀ jó. Ní tí Celestial béèrè lọ́wọ́ ẹ̀ ojú yẹn lọ o. Tákànṣe ọpẹ́ bá wálẹ̀, bóyá ó fẹ́ lọ sí inú ilé ẹ̀, nínú ilé èèyàn kan ni, tẹ̀lé wọn. Má gbẹ́ envelope o. Wọ́n bá lọ wẹ̀ lódò, tó múyàn lọ ṣe ìtàn kínní lódò ìràpadà, má gbẹ́ envelope. I'm begging you o. Either wọn kò fólùṣọ́, olùṣọ́ gbàdúrà sí, má gbà á, má gbà o. Aṣọ tá à ń gbà, wọ́n ti kó sínú pẹpẹ, wọ́n ti gbàdúrà sí kan tó kó lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ owó wo sówó ní fẹ́ kó lọ nínú pẹpẹ tó fẹ́ lọ yà sí wọn? Ẹ jẹ́ má tanra yín jẹ. Má ṣe kíni, má gbà o, torí kò sí nínú ìlànà ìjọ mímọ́ o. Nǹkan tó ń dá wàhálà lẹ́ nìyẹn. Má mi ewúrẹ́ lọ sódò. So ẹ má gbóúnjẹ lọ sódò, wọn ń gbóúnjẹ lọ sódò. Ẹ tẹ̀ wá dorí gbogbo ẹ̀ kodò, kò rí bẹ́ẹ̀ náà. Ẹwẹ̀kẹ́ kẹwẹ̀kẹ́ wọdún church yín abá gbogbo church, gbogbo ìjọba ní ìwé odò, gbogbo ìjọ, gbogbo alámáṣí, everybody ó di kàtàkìtì kàtàkìtì lódò. Fẹrẹjọ́ máa dúró, máa wò wá báyìí ni. Ìwọ obìnrin, jẹ́ kí n lọ o. Ẹ gbogbogbogbogbogbogbò máa pariwo lé wa lórí, wa máa tẹ̀lé lẹ́yìn, à ń lọ nìyẹn. Kò sẹ́ni tó máa dé tó máa ní envelope rí sà. Bẹ́ẹ̀ tó bóyá tóṣù bá parí o, tádùúrà ẹ gbà tán, tínú ẹ bá dùn, lè wá fún fúrẹ́ lówó.
Ó lè gbé envelope lọ́wọ́ ẹ̀, àmọ́ ní tó ṣẹ̀ṣẹ̀ tó dòde yẹn kò ní gbà. Èmi ò tí ì rí rí. So gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ mímọ́ nìyẹn tí ò dá. Ẹ má jà dojú orí Celestial kodò. Papa ò fi lé wa lọ́wọ́ pé ká máa ṣe ìràpadà pẹ̀lú ewúrẹ́ o. Papa fọ́ ìkòkò, yes, of course. Papa fi ìmọ́lẹ̀ gbọ́n nù wọ́n lára, ó fi dànù wọ́n lára, ó tẹ́ wọn síwájú Olúwa. Àmọ́ pé wọ́n méwúrẹ́ lọ sódò, papa ò ṣe yẹn rí. Ẹ má ba bàbá bàbá jẹ́ o. Papa ò dẹ̀ kí ń gbowó lọ́wọ́ èèyàn o. Àwọn olùṣọ́ àgùntàn tó tẹ̀lé náà, wọn dẹ̀ kì í ṣe o. Papa kò kí ń charge ẹ̀yìn àwọn àgùntàn pé bá mú ẹ lọ ṣiṣẹ́, iye báyìí ni màá gbà pín yẹn, kò ṣẹlẹ̀ o. Bàbá bàdà náà ò ṣe o. Free níṣẹ́ tọ́lọ́run rán wọn tán ṣe tán fi lọ o. They don't collect nothing. Àwọn náà tó máa tún fún yàn, àwọn náà máa tún gbé envelope fún yàn. Iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú ni tó máa gbọ́ lẹ́nu bàbá nìyẹn. Gbogbo eléyìí, iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú ni. Bàbá ò ní jẹ́ sọ fún ẹ pé iṣẹ́ Olúwa ò tẹ̀síwájú. Ẹ̀yìn ó bá ti wá dọ̀dọ̀ tí wá sí, iṣẹ́ Olúwa ò tẹ̀síwájú mọ́, envelope ló kù tá à ń gbà. Ká ṣọ́ra. So jẹ́ nǹkan tí mo fẹ́ sọ fún nídìí ìràpadà tí wọ́n ṣẹ̀ ń ṣe ń sìn. Mo rí gbogbo tán kẹ́rù lọ jígan-jígan tí kò sí nǹkan kan tán kó lọ sódò. Wọn kódà èso gan lásán wọn kì í méso dání. Ìdà méje tán máa fi nura, tán bá ti wẹ̀ tán ṣe àti kànrìnkàn àti ọ̀pá aṣọ kan tán máa fi di ọ̀gẹ̀dẹ̀, ó tán. Kálukú á dẹ̀ máa lọ. Kíní kan ní ẹ gbọ́dọ̀ wẹ̀ yẹn máa máa lọ ni. Nǹkan torí ikú tán ti gbọ̀n sódò yẹn, kí yẹn má tó ta mọ́ wọn lẹ́yìn bá lọ wẹ̀, ikú lẹ̀ má di ìyàwó Lọ́ọ̀tì tó dọ̀ wọ́n gógó iyọ̀. So àlàáfíà Olúwa máa bá gbogbo àgbẹ̀ ẹ̀yin olùṣọ́ àgùntàn. Ẹ sún mọ́ àwọn tó mọ ìlànà. Everybody ló fẹ́ ṣe Cele, everybody ló fẹ́ ṣe olùṣọ́, everybody ló nílé tó fẹ́ fi ṣe Cele, ló nílẹ̀ tó fẹ́ fi ṣe church. Bẹ̀tí ẹ lọ sí ibi ìlànà. Ẹ lọ sí Makoko, bàbá Kíkí wà ńbẹ̀. Ẹ lọ sí Ìbàdàn nínú ọ̀dọ̀ bàbá Núnáyán. Ẹ lọ káàkiri káàkiri bẹ́ẹ̀, àwọn old Celestial, wọ́n á fi ìlànà hàn yín. Torí lè tẹ̀ kàn ṣe yẹn kàn para yín dànù. Gbogbo àwọn tó náà kú yẹn sìn, mistake kan báyìí ló máa kọ́ sí. Èmi ò sọ pé wọ́n fi wọ́n rúbọ o, mi ò sọ pé wọ́n fi wọ́n ṣe ritual o. Bẹ́ẹ̀ mo ń sọ pé ritual ti ń wọ Celestial. Ó ti ń wọ̀ o. Ó ti ń wọ̀ o. Kò dẹ̀ àwọn tó dẹ̀ ń ṣe kínní kì í ṣe àwọn tó ti pẹ́ síbẹ̀ tí wọ́n mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ dán wò. Wọn ò gbọ́dọ̀ dán wò. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dé yẹn ni. Àwọn onísùtánà yanyanyanyanyan garagara garagara. À, màá fi mọ́lẹ̀ kan, màá fi ṣe fún ẹ. Àwọn ni o. Wọ́n bá tójú ẹ̀ tó bá ọwọ́ wọn bó, wọn á máa bẹ̀rẹ̀ sí máa wá bí wọ́n ti máa gbàdúrà fún wọn kiri. Ká ṣọ́ra. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. So Frère Tọ́ṣọ̀, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Iṣẹ́ pọ̀ o. A dẹ̀ ń fẹ́ kẹ́ ṣe, ah, mo ní message kan fún yín, but mi ò mọ̀ bó ṣe fẹ́ rí lára yín. Message tí mo rí yẹn ni wípé mo rí papa wà níbi ilẹ̀ àánú tó wà ní Fápòhùndà. Ṣé Fápòhùndà ni bàbá yẹn tó ní ilẹ̀ tó pọ̀, tó ní ilẹ̀ tó pọ̀ ní bus stop níbi tí wọ́n ti bí oyún ọdún 3 sí yẹn nígbà tí màmá Bọ́lá rẹ̀ lọ ibẹ̀. Ṣé Fápòhùndà ni máa yẹn? Mi ò rántí orúkọ ẹ̀ mọ́. Ilẹ̀ àánú yẹn. Wọ́n ní bàbá ní kí ló dé tí wọ́n máa ṣe revival ńbẹ̀. Ẹ̀wọ̀n kan máa ń ṣe revival, gan dẹ̀ máa ṣe fẹ́ revival náà ní ilẹ̀ àánú lẹ́gbẹ̀ẹ́ lé bàbá Ìjẹ̀ṣà. Orúkọ wọn jẹ́ Fá ṣe kinní kan, something like that. Níbi ilé tí màmá John ń gbé tẹ́lẹ̀ nílé àánú tí bàbá Bàdà ti máa ń tàmì òróró kó tó di pọ́n tó ń move lọ sí Mẹ́kọ̀. Kí ló dé tí revival ò lè ṣẹlẹ̀ ńbẹ̀? Ìyẹn títí, títí dẹni bàbá tẹ̀ wá dárúkọ ní kí ló dé tí revival máa ṣẹlẹ̀ ní ilé Fápòhùndà ńbẹ̀ yẹn. Ah, mo wá dákẹ́, mi ò lè sọ̀rọ̀. Ó dà pé kí tíṣà máa bẹ́ sọ̀rọ̀ ni. Ó tẹ̀kàn tẹríba síbẹ̀ mo ṣe ṣe lélẹ̀.
So bàbá kan padà ní kàn bínú padà ni. Mo ti rí kíní tí pẹ́ bẹ́ẹ̀ mo ṣe lè sọ. Kò dẹ̀ kí n ṣe nǹkan tó wà secret lọ títí pé bóyá nǹkan tó burú ni mo fi ń sọ ní open place báyìí. Mo lè pè yín náà ká kí n bá yín sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi revival kún. So from there, ìlànà díẹ̀díẹ̀ á lè máa jáde lẹ́nu yín fún wọn. Ó ní reason o. Ó ní reason tí mo fi ní kẹ́ ẹ ṣe revival yìí o. Tí papa sọ yìí, ẹ ṣé o. Nǹkan kan jáde ń bọ̀ ńbẹ̀, ẹ ṣé o. Nǹkan kan ṣe kí ni? Nǹkan kan máa jáde níbẹ̀ tó dẹ̀ máa yẹ̀ yín gan lẹ́nu pé, "Ah, ah, Miss Òkè ló bá sọ kíní kẹ́, ó má dẹ̀ wá work nsìn." Ẹ try revival anywhere tí bá mọ̀ pé ó tẹ́jú. Ẹ mọ̀ pé wà bàbá bàbá bàdà, a máa ń ṣe revival gan. A máa ń lọ sí, kí ló ló ń jẹ́? Express lọ́nà Ìbàdàn. A máa ń ṣe revival bẹ́ẹ̀ tí ibẹ̀ yẹn ti jìnnà jù. Ẹ ṣe nítòsí. Wọ́n dẹ̀ máa ń ṣe ní Fápòǹdà yẹn gan ní gbogbo ìgbà. Gbogbo ìgbà. Frere náà, Frere John náà máa ń ṣe níta, níbi ilẹ̀, níbi títì tó wà láàárín ẹgbẹ́ church yẹn. A máa ń ta kí ni Frere John á sọ̀rọ̀, bàbá Sàlàkọ́ á sọ̀rọ̀. Revival wọ́n máa ń ṣe ń bẹ̀ dáadáa. So please think about it. Olúwa kọ́ wa ní mímọ̀ ṣe. Ẹ ṣé, ó dàárọ̀. I will try to contact you soon too, so that we can talk more deeper about it. Ẹ ṣé o. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ọmọ Ọ̀ṣọ́fà, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọwọ́ yín o. Ọmọ Ọ̀ṣọ́fà, ẹ jẹ́ ká rọwọ́ gbogbo àlọ́ ọmọ Ọ̀ṣọ́fà. Bẹ́ẹ̀ tí ọmọ Ọ̀ṣọ́fà tèmi authentic ni. Original ọmọ Ọ̀ṣọ́fà ní ti tèmi o. Ó dàárọ̀, bye. Until when I have another information, bye for now. I love you all.